Dá mi padà náà, Ọlọ́run ló yé. Kódà kò pèsè mímọ̀ sí èmi gan, torí mi ò rò fún ìṣẹ́jú kan àtàbọ̀ yí pé màá padà sínú ẹ̀sìn Islam. Mi ò rò ní ìṣẹ́jú kan àtàbọ̀. Ó wu Ọlọ́run ló tún wọnú ayé mi, ló ní ló pè mí sáyé yìí, ló pè mí sínú ẹ̀sìn Islam, ló yọ mí kúrò nínú ìṣẹ̀ṣe.
Lẹ́yìn ìgbà tí a ti parí ọ̀rọ̀ yẹn, tí wọ́n ti rí i pé mi ò ṣe ọdún yẹn ní Ìlọrin mọ́, even though bó tẹ̀ jẹ́ pé ọdún tí mo fẹ́ ṣe náà kò ń ṣe pé mo fẹ́ rúkòkò tàbí mo fẹ́ gbé oògùn síta tàbí mo fẹ́ ṣe anything, just get together ni. Well, nígbà tán ti ní ká má ṣe mọ́, tí wọ́n dẹ̀ ti rí i pé mo ti change date àti venue, kò sí any issue mọ́ látìgbà yẹn. Community tí mo wà, normally mùsùlùmí ni ó wà ńbẹ̀, a dẹ̀ ní àwọn Christian, à ń ṣe lálàáfíà right from even before kí ọ̀rọ̀ yẹn tó ṣẹlẹ̀. Àlàáfíà la jọ wà, kò sí any issue.
Ìgbà tá a lọ sódò, táwọn ọmọlẹ́yìn wa lọ sódò, so a ṣáà rí i pé àáfàá wa Òkúta Gidi, àwọn ni wọ́n wá ń ṣàkó wá ní àwọn ọmọ wa lódò. So a kàn sọ̀rọ̀ láàrin ara wa náà ni, nínú wa náà mẹ́ni tí tó ṣẹ́ǹdì ẹ̀ sérí afẹ́fẹ́. Bí bàbá wa ṣe gbọ́ nìyẹn. Kò sì sẹ́ni tí ó ṣe tí ò ní bínú. So tó fa à ń lọ kóòtù, à ń lọ kínní nìyẹn.
Lẹ́yìn tí wọ́n threaten mi nígbà yẹn on internet àti àwọn tó fẹnu sọ, nǹkan tí mo sì tún sọ ni pé lẹ́yìn ìgbà tán ti rí wípé mi ò ṣe mọ́ nílùú yìí, mo dẹ̀ ti change date mi, kò sí anybody tó wá threaten mi mọ́, kálukú ń lọ nílùú ẹ̀ ni.
Tó sápamọ́ ojú Ọlọ́run tó wálé mi gé bí wàá sàádàtì. Àwọn àfáà ò dúnkokò mọ́ mi o. Àwọn àfáà kan kò dúnkokò mọ́ mi o. Àwọn àfáà kan wọn ò dúnkokò mọ́ mi. Létà àgbà tí bàbá àfáà wa Òkúta Gidi tán release mi, tán yọ mí kò látìmọ́lé. Ok, ó tó bí jọ́ kẹta àbí jọ́ kẹrin, mo ní kí n lọ kí wọn. Wàláhì tàláhì súnmọ́ bíi láì lẹ́síláì láì, wọn ò bá mi sọ tí ń jọ bẹ́ẹ̀. Wọn ò sì torí pé àwọn fẹ́ release mi, àwọn fẹ́ jù mí lẹ̀, àwọn fẹ́ release mi kí wọ́n á bọ́ sínú ẹ̀sìn Islam. Wọn ò sọ bẹ́ẹ̀ fún mi wípé ẹyin ẹ̀yin gbé ẹ lẹ, mo bá ti wá gbé ọ lé, ó bọ́ sínú ẹ̀sìn Islam. Wọn ò bá mi sọ nǹkan kan. Ṣé rí, mo dé ní kò jújọ́ kẹta lọ àbíjọ́ kẹrin, ó kàn wá sí mi lẹ́mìí pé yín lọ kí àáfàá yìí. Ṣe rí, láàrin pé mo déwájú àáfàá yìí, láàrin pé mo déwájú àáfàá yìí, nira wá ní ẹ̀mí Ọlọ́run, ẹ̀mí Ọlọ́run ló wọnú ayé mi. Fúnra ara mi báyìí ni mo yanu níwájú àáfàá yìí pé, àáfàá, mo gbà fún ìsìn Islam, mo fẹ́ kẹ́ wẹ̀ mí sí ìsìn Islam. Àáfàá gan dìde, wọ́n tún sùn jù bí irúgbẹ́ wọn pé kí lẹ wí yìí, ẹ rò ó ní àbẹ́kọ yín lẹ́sẹ̀ kan bẹ́ẹ̀ bí tó bá àwọn gan lójijì dé. Wọ́n sì mú sẹ́ẹ̀tì ń bẹ́ẹ̀, wọ́n sì ń pe àwọn èèyàn tán wà ní kíá kéèsì tí mo níyẹn jẹ́ ẹ̀gbọ́n táwọn rí, ẹ̀gbọ́n tá kálukú wà ní àwọn ò tí gbà, kálukú ní àwọn ò tí gbà. Kódà bí àwọn ò tí gbà, á ṣe àárín oṣù kan tí ń gbélé. Ṣé òun ló fẹ́nu ara rẹ̀ sọ bẹ́ẹ̀? Yìí sì tún déwájú wọn ní bẹ́ẹ̀ ni tó dífá fún pé ẹnìkan kò tú láti mi o, ẹnìkan kò tú láti mi. Wọ́n fún mi láwọn ẹ̀bùn, wọ́n fún mi láwọn ẹ̀bùn. Kódà àwọn ẹ̀bùn yẹn bá mi lójijì, ó yà mí lẹ́nu, ó kó jìnnìjìnnì bá mi, ó wá dàbí múrékù lójú mi. Dìsín báyìí mo ń ṣèrànràn rẹ̀ yìí pé àbírọ́ ni, àbódòdó ni, àbírọ́ ni, dìsín báyìí. Kódà rẹ̀ ẹ̀bùn tán fún mi náà lẹ́ bá lérí ìjòkó yìí. Mo rọ gbogbo kálukú wa, àìṣọ̀tá ara wa. Mo sì rọ gbogbo kálukú wa ká ronú, ká mọ́ sọnù ká tó sọnù.